Ògògó ọmọ akúlódò, ọmọ akú tegitegi. Káì, bàbá yìí ti lọ nìyẹn o. Ó ti ṣèwọ̀nba tiẹ̀ tí yóò ṣe láyé. Gbogbo màá gbélé ayé ṣe, gbogbo everything, ó ti ṣèwọ̀nba tiẹ̀ o. Bó o fẹ́ lówó, bó o fẹ́ lọ́lá, ilé tí mo kọ́ ò tó, mo fẹ́ kọ́ mi, mọ́tò tí mò ń lò tó, mo fẹ́ ra latest mọ́tò, mo fẹ́ ṣe this, mo fẹ́ ṣe that, mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Gbogbo hìhà hìhà hà ó ti di hì, wọ́n ti lọ o. Actor Taiwo Ògògó, ọmọ Ogun State ni wọ́n. Gbogbo wa yìí ni wọ́n entertain wa ńgbà tá a wà ń kékeré, àwọn àti Kúrámà Tẹ̀tẹ̀, bàbá Yínká Quadri, kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí wọn, káwọn náà má kú tẹ̀lé, kí ikú bàbá Ògògó kó má jẹ́ àkúfà fún àwa àti gbogbo Yorùwood industry. Torí fún ìgbà àkọ́kọ́, wọ́n sọ pé wọ́n máa ń support ara wọn lẹ́yìn bọ̀, fún ìgbà àkọ́kọ́ èmi rí níbi tí wọ́n ti dìde, wọ́n dìde fún bàbá Ògògó. Ah! Àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá tó lówó, tó lóko, gbogbo ẹ̀, politician, hip hop musician, everybody náà ready àti gbowó sílẹ̀ pé sẹ́ẹ̀ Ògògó ò gbúdọ̀ lọ bì kankan, kò síbi tó ń lọ. Nǹkan tó bá máa gbà ní ká fún ṣówó ṣáà máa rà á. Everybody do. A tún rí fídíò níbi tí gbogbo àwọn Yorùwood àtàwọn àáfàá tí wọ́n ti kó papọ̀, torí mùsùlùmí òdodo ni wọ́n títí dọjọ́ alẹ́ wọn. Wọ́n jókòó, gbogbo ní tíátà pátápátá náà pé ju tán pèsè síbẹ̀, àfàwọn tí ò bá sí ní country àbí tán wà jìnnàjìnnà, láti du ẹ̀mí wọn náà ni láti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run pé Ọlọ́run kò tí ì wù wá kẹ́ ẹ pé Alhaji Taiwo Ògògó sọ́dọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti sọ wípé cancer kìíní tán ti níyẹn pé ó ti wọ stage 4, ah, tí wọ́n wá ní kò sí àyè fún chemo mọ́ because health yẹn ti di wà deteriorated to the extent pé tó bá tí àwọn doctor bá dẹ̀ ti ń fúnyàn ní report bẹ́ẹ̀ yín pé kò sí kankan mọ́, ẹ kàn máa take care wọn, wọ́n á ti fún wọn ní date nìyẹn pé between now and now, they are 2 weeks, a month, 3 months and so on. Ó sad. Bó bá ṣe wò ká pẹ́ láyé títí tó, mo fẹ́ kẹ́ mọ̀ wípé a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Òun la ṣe sọ wípé ẹjẹ́ agbélé ayé ṣe rere. Ṣèbéyàn rèé, òun ní gbogbo àgbáyé ń rawọ́ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀, kò gbúdọ̀ kú o, kò gbúdọ̀ kú o. A ò gbọ́n tán lọ́run tó. Alhaji Taiwo Ògògó, on behalf of gbogbo ọmọ kóòtù ajíire tá wà lókè òkun, a sọ wípé ó dìgbà ó ṣe, ó dojú àlá, ó dàrínà kò. Kọlọ́n kó tẹ̀yìn sáfẹ́fẹ́ rere o. Máa sùn láyé olùgbàlà rẹ títí dọjọ́ àgbéyìnde àlìkíámà. Gbogbo iṣẹ́ rere tẹ́ fi sílẹ̀, bí ará, ọ̀rẹ́ àtaya, kò ní bàjẹ́ o. A dẹ̀ kí gbogbo family Alhaji Taiwo Ògògó kú ara fẹ́ra kù bàbá wa ẹni re tó lọ. Ikú wọn ò ní fà àkúfà nínú ẹbí àti nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ kóòtù ajíire Yorùbá táwà lókè òkun, à ń kí gbogbo Yorùwood industry torí lórí ti bàbá Ògògó àríbẹ̀ ṣe dìde. A gbàdúrà wípé ikú wọn ò ní fa àkúfà fún yín nínú Yorùwood industry, nínú ẹgbẹ́ onítíátà. Gbogbo ẹ̀yin àgbààgbà tó wà ń bẹ̀, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ gbé dáyà jù báyìí lọ. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀sẹ̀ ń darapọ̀, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, ẹ̀ ní kúkú òjijì o. Àwa náà ò ní fara gbàrún wẹ̀, àìsàn oníṣẹ́ nìkankan wá o. Ó ṣe ní láàánú o, òwúwá kẹ́ ẹ lọ. Bàbá Táíwò Ògògó, Alhaji Táíwò Ògògó, Kúrà Màtẹ̀tẹ̀, ah, bàbá Yínká Quadri, àwọn méjèèjì àti Ìrètí, ah, Ìrètí tó Olúwa ẹ̀mọ́ bẹ́ ṣe ń ṣe o. Ó ṣe ní láàánú gan ni, bọ̀ kò sí nǹkan tá a lè ṣe sí ẹ̀yin èèyàn wa. Alhaji Taiwo Ògògó ti lọ nìyẹn, wọ́n ti lọ sinmi láyé olùgbàlà. Bàbá yìí ò bàbá máa sùn láyé olùgbàlà títí dọjọ́ àgbéǹde. Ẹ jẹ́ agbélé ayé ṣe rere, torí tí ìrìn àjò wa kò sí gbogbo wa tá à ní lọ ibi tí bàbá Alhaji Taiwo lọ. Ọ̀run má kánjú, gbogbo wa là ń bọ̀. Kọ́lọ́n kó jẹ́ kọ́dún kó jìnnà síra wọn, ká dàgbà, Ká dògbó, ká gbé dáyà nínú àlàáfíà, ìlera ara, ká má kánjú kú láyé. Gbogbo wa tá dẹ̀ wà lókè òkun, wọn ò ní fi òkú wa ránṣẹ́ sílé nínú pálí o, wọn ò ní gbé wa ránṣẹ́ sílé lójijì o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹsẹ̀ wa ta fi rìn wá síbí la máa fi padà sílé láyé àtàlàáfíà nínú ìlera ara. Mo kí family Ògògó gan ni, mo kí àwọn ẹbí, ará, ọ̀rẹ́, everybody. Continue to rest in the bosom of the Lord. Ó ṣe ní láàánú. A ò fẹ́ kó o lọ, Ògògó ọmọ kú lódò, a ò fẹ́ kó o lọ. Alhaji Taiwo Ògògó, a ò fẹ́ kó o lọ. Ó ti lọ nìyẹn o, ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, they are like twins, wọ́n dàbí ìbejì. Àwọn legend nìyẹn. Ah, it is well. Tó a ò rọjọ́ mú solókùn, especially àwa Yorùbá, o kàn lè fọwọ́ sí wa lọ́pọ̀lọpọ̀ máa rò bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá wò wípé ọ̀nà owó náà lè gbégbà, òun ni wọ́n ṣe gbégbá tí bí ẹ̀sìn. Tó bá rí mi tí mo bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn mùsùlùmí, tó bá jẹ́ mùsùlùmí, má rí mi bí aláìda. I have to do just what I have to do. Mi ò condemn ẹ̀sìn Islam. Àwọn àlàyé tó wà níbẹ̀ tí ò yé ọ̀pọ̀lọpọ̀, òun la fi ń yé yín, torí pé òun ṣe ẹ̀sìn. Ẹ̀sìn téèyàn bá ti ń ṣe láyé, tó bá ti ń sọ ẹ́ di ẹrú, tó ń mú ẹ kúrò nípò ọmọ, tó ń sọ ẹ́ di ẹrú, ó ti kúrò lẹ́sìn, modern slavery ni. Tá a bá wá wo ẹ̀sìn, ẹ̀sìn mùsùlùmí ti pín sí méjì báyìí, àṣírí ti tú. Ẹ̀sìn mùsùlùmí ti Saudi, tí gbogbo wa mọ̀ pé Saudi ló lẹ̀sìn mùsùlùmí, ọ̀tọ̀. Ẹ̀sìn mùsùlùmí tó ń practice ní north ọ̀tọ̀. Má ṣì mí gbọ́, la etí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ràn o. Ẹ̀sìn mùsùlùmí ti Saudi ọ̀tọ̀, ẹ̀sìn mùsùlùmí ti north tí àwọn sultan tí wọ́n ń ṣe, tí sultan head ẹ̀, ọ̀tọ̀. Tó o bá wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ lórí TikTok tó ń trendy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tán ni wọ́n ń tú àwọn ìtumọ̀ orúkọ. Lady kan wà ní Saudi bẹ̀, tóun náà wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ tí mùsùlùmí wa tí wọ́n ń jẹ́ nílẹ̀ Yorùbá, wọn kì í jẹ́ ní Saudi. Kí ló dé tó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá tó já sí wípé àwọn orúkọ yẹn, tí ẹ bá ń gbọ́ ìtumọ̀ ẹ̀, láti ọ̀dọ̀ wọn ní North ni wọ́n ti ń mú, kò dẹ̀ ní ìtumọ̀ rẹ̀, tó jẹ́ sí wípé gbogbo àwọn tó bá ti ń ṣe ẹ̀sìn mùsùlùmí tó ṣe pípa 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 ni wọ́n preach ńlẹ̀ káàárọ̀ oòjíire, tí wọ́n preach love, wọ́n represent Saudi gan. Ẹ rí wípé wọ́n máa ń sọ irú ìmáàmù tọ́lẹ́à, you can bear me witness, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó máa ń sọ tó gbógun ti Ṣọ̀ún, tí àwọn Olúwo àti Mufti ṣe Gumi Mufti tí wọ́n ń support ẹ̀. Ẹ rí tó máa ń pèdè yẹn wípé anything tí Sultan bá ti sọ, Sultan of Sokoto tó sọ nípa ẹ̀sìn mùsùlùmí, anybody ò gbúdọ̀ fọwọ́ yí padà. Bó ṣe gbúdọ̀ jẹ́ nìyẹn. Tí Sultan bá dìde lẹ́ni, tó bá sọ wípé lónìí o, gẹ́gẹ́ bí adarí mùsùlùmí gbogbo, ẹ ò gbúdọ̀ jáde, kẹ́ tilẹ̀kùn mọ́lé àbí kẹ́ kó sí kànga, ṣe máa kó síbẹ̀. Ìmáàmù yẹn ní Ògbómọ̀ṣọ́ á máa jẹ́ kó yé wa wípé anybody tó bá ti go against ọ̀rọ̀ Sultan, Quran ní kán pa wọ́n. Ṣe ti rí bí wọ́n ṣe manipulate everything? Nǹkan kan wà tí mò ń yán tẹnumọ́ láti bí ọjọ́ 3. Mo rí kinní yẹn, ó touch mi gẹ́gẹ́ bí abiyamọ ni, torí mo lọ́mọ. Àìmọye ọmọ ló wà ní àkàkàtà mi tó yẹ pé mò ń tọ́jú tí mi ò mẹyẹ tó ṣu wọ́n. Abiyamọ ni mí. Àwọn ọmọ 13, 6, tẹ́ bá ń gbọ́ mass wedding, mass wedding tó ń marry àwọn ọmọ yẹn off ní northern part of Nigeria, ṣe rò pé àwọn arúgbó náà marry off ni? Àwọn ọmọ under 13, 16, 15, èyí tó bá dàgbà jù bí á wọ 18 bẹ́ẹ̀. 13, ọmọ 13 years nílẹ̀ Yorùbá, ó yìí ń jí láàárọ̀, amúraléwèé, agbowó oúnjẹ, ó ń lọ school. Ṣùgbọ́n ní north, nítorí ẹ̀sìn ni àwọn ń gbé sáyé. Lẹ́yìn ẹ̀sìn, kò tún sí nǹkan míì mọ́. Everything about them is ẹ̀sìn. From number one to the number last, ẹ̀sìn ni lọ́dọ̀ wọn. Everything about life, bí ayé ṣe ń lọ, tí wọ́n ń become engineering, doctor, justice, a lawyer, AI expert and everything, kò kàn wọ́n. Ẹ̀sìn yẹn ni ṣá. And that is why tó bá wá jókòó tó wò ó, torí pé ẹ̀sìn yẹn nìkan ni wọ́n ṣan wọn jọ mọ́ pẹ̀lú political power tí àwọn British kò gbélé wọn lọ́wọ́ tán wà máyà join the ẹ̀sìn. Wá bá mi kọ síbi comment section, kí ni nǹkan tó ti fi Àwọn Fúlàní Caliphate mo sọ, kí ni nǹkan tí wọ́n ti fi political power yẹn kí bàbá Tinubu tó débẹ̀, kí ni wọ́n ti fi produce fún Nàìjíríà? Àwọn every other head of state tó jẹ láti ọ̀dọ̀ wa ní South, àwọn wọ̀nyí, wọn kì í fún wọn ní àyè láti lè jẹ́ kí wọ́n ṣèjọba wọn bó ṣe wù wọ́n. Tí wọ́n bá sọ pé dandandan bó ṣe wù wọ́n náà ṣe fẹ́ ṣèjọba wọn, you and myself know how they treat their fuck up. Wọ́n ti ní tactics, weapon tí wọ́n fi máa hàn wọ́n léèmọ̀. Ìgbà tán bá ti ba ìjọba ẹ̀jẹ̀ tó ń gbóná lálálá, kò ní mojú tó fi máa jọwọ́lẹ̀ pé òkè, kí lẹ́ni kì í ṣe gan, ó yá, nǹkan tẹ́ni kì í ṣe, mo ready láti ṣe. They tried the same thing pẹ̀lú President Bola Ahmed Tinubu. Ni mo ṣe ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àsìkò agbúdọ̀gbọ́n mọ́ tinú wa o. Ẹ má jẹ́ aṣọ̀tẹ̀jù kọ́tẹ̀ má bàa tẹ̀ wá rí o. Ká má fọwọ́ ara wa ṣera wa o. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, à ń win lọ́wọ́lọ́wọ́, àwa la ní sí àsìkò yìí. Ẹ má jẹ́ kí ayọ̀ pa wá ká lọ máa support kan tí àwọn northerners ń sọ. Wọ́n ní right ẹ̀, kò dẹ̀ sẹ́ni other tribe ní North tó ń gbógun ti Tinubu. Wọ́n mọ̀, wọ́n rí mọ rírì iṣẹ́ tó ń ṣe. Fúlàní nìkan ni. If you see Fúlàní man granting interview up and down, Tinubu must go, Tinubu second term, yeah, if Tinubu wins the second term, North is finished. Ìnira ni North kankan finish is referring to the Fulani, the Kabba Caliphate. Ṣé ẹ mọ̀ yí pé ìgbà tí bàbá débẹ̀ sí bàbá Tinubu, mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wá rárá fi balẹ̀ láti study bí nǹkan ṣe ń lọ. Ẹ rí wípé bẹ́ẹ̀ ni wípé Fúlàní ò sí nínú Nàìjíríà mọ́. Ẹ rí pé gbogbo gàràgàrà tó máa ń ṣe kulẹ̀ born to rule, ṣe everything, ẹ rí wípé ó dínkù ni. All of a sudden, mo wá rí tí àwọn Fúlàní dákẹ́ jẹ́jẹ́. Ìdákẹ́ jẹ́jẹ́ wọn náà, ó wà devilish at the same time. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, Fúlàní Caliphate kọ́kọ́ rí, wọ́n rí èèyàn tó lè challenge wọn politically. Sọ fún mi nǹkan tí Tinubu ń bá àwọn Fúlàní pò ní North, torí Fúlàní is the only problem tí Nàìjíríà ní. Tó bá minus wọn kúrò, tó bá máa fún wa ní 3 to 5 years, ẹ̀ ní imagine bí Nàìjíríà ṣe máa ní progress. Kò ní sí wàhálà, torí kò sí tribe kankan tí mo mọ̀ tó ní anybody lára. These are the set of people, torí wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà fún Sultan. Ǹjọ́ ó yẹ ká rí olóríire tí ọpọlọ ẹ pé láàrin ọmọ káàárọ̀ oòjíire, kó tó wá kó mọ irú àṣírí bẹ́ẹ̀ yẹn, kó wá tún máa support pé no, bó ṣe máa mú ilẹ̀ káàárọ̀ tó máa mú lẹ́rú fún Sultan, so ìran mọ́ bàbá ńlá bàbá tèmi, àwọn ọkùnrin wa wá máa da màálù láti ilẹ̀ Yorùbá lọ Senegal náà náà, wọ́n á wá máa ṣe mass wedding fáwọn ọmọ títí wa, àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ìwà wọ́n lọ yunifásitì, wọ́n á kàwé, wọ́n á gboyè. Kẹwàá mọ how wicked these people are. Ṣé o ti ń rí àṣírí gbogbo bí wọ́n ṣe brainwash àwọn Haúsá? Ẹ jẹ́ ká tara wọn learn. Lẹ́ni àwọn Haúsá ti gbóhùn wọn padà. Wọ́n struggle with it, kò easy, but wọ́n struggle pẹ̀lú ẹ̀, wọ́n struggle, wọ́n struggle. Ǹjẹ́ orí wọn kan struggle bẹ́ẹ̀ yẹn some years back, látìgbà tí wọ́n ti gba independent? Let's give it to President Bola Ahmed Tinubu tí òòró tí wọ́n nìkan tó ń wò wípé no, kò yẹ kó rí báyìí náà. And it's only this man ló lè fèsì àwọn Fúlàní. Wọ́n dẹ̀ ń fèsì wọn ni mo ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo wa pé à ẹ̀yin lẹ mọ iṣẹ́ ribiribi tí bàbá yẹn, ogun tó ń fèsì ń bẹ̀ yẹn, àwọn tó fèsì wọ́n jọ àwọn kò ń ṣe nǹkan kékeré. Àwa tó kù tá wà ń lé, ọ̀nà wo làwa náà fi máa gbà tá fi máa fọwọ́ kún? Kì í ṣe wípé ká wá lọ join ọmọ Yíbò, join another tribe kan máa ṣe kán máa kẹ́ máa sabotage bàbá Tinubu àti ìjọba ẹ̀. Tẹ́ bá sọ pé ìjọba ò da, ìjọba èwo gan ló dáa tó lọ́ ti ṣe tẹ́ ẹ ti credit? Ṣé Buhari lẹ credit ńgbà tó wà ń bẹ̀? Ṣọ́básanjọ́ ni? Ṣé Jonathan ni? Ẹ calm down. For the first time in, ẹ má jẹ́ sọ pé ní in history ṣá, láti ìgbà bàbá Ọbásanjọ́ títí dìsìnyìí, you can bear me witness, àwọn nǹkan tá a lè fojú rí ni. Ẹ má jẹ́ àtòrí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. First time tí máa rí láti ìgbà tí bàbá Tinubu ti become president, ASUU ò mà strike. Àbí ṣé ASUU strike ni? Because àwọn northerner, ṣé o rántí some years back tán sọ wípé àwa South àti kàwé jìnnàjìnnà ju àwọn ti North, pé ká calm down, ká fi reverse gear kí àwọn ti North kan lè meet up pẹ̀lú wa? Can you imagine that? The same problem tó fọwọ́ ara wọn kọ́ sí ní North ńbẹ̀, tó yẹ kí wọ́n fún àwọn ọmọ yẹn ní Western education, wọ́n create Boko Haram. Western education is forbidden.
Wọ́n wá fún wọn ní Alimajiri system of education. Òun ló ń gbọ́ lẹ́nu Haúsá yẹn nínú àwọn fídíò yẹn wípé tó o bá ti jáde Alimajiri school, ibo ló ti fẹ́ fi ṣiṣẹ́? No certificate, no nothing. Kí ló dé tí Sultan ò kó àwọn ọmọ ẹ̀ lọ sí Alimajiri set of school? Kí ló dé tí Malami ò kó lọ? Kí ló dé tí El-Rufai ò kó lọ? Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ló dé tán kó lọ títí dórí Shettima? Àwọn ń sọ fún ẹ̀yà tó kù wípé Western education ò lè ṣe wọ́n láǹfààní, kò sí nǹkan kan tó máa gé níbẹ̀. Alimajiri set of school yẹn ní the best fún wọn, ṣùgbọ́n Western education tó ń brainwash àwọn ẹ̀yà yẹn pé kò ń gbúdọ̀ ṣe. Àwọn ò tiẹ̀ dúró káwọn ọmọ wọn gba Western education yẹn nínú Nàìjíríà. Wọ́n ń gbé àwọn ọmọ wọn lọ sí Western world kọ́ lọ kọ́ education, àṣà, ìṣe, kọ́ lọ enjoy gbogbo nǹkan tó forbid àwọn masses ní north. Wọ́n ṣí àwọn ọmọ lẹ̀ l'abroad, wọ́n káwọn ọmọ wọn lọ sí abroad káwọn lọ enjoy Western world. You see the wickedness? Àwọn ọmọ tó marry off lẹ́nu ọjọ́ 3 yìí wá bọ́ síta, wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu. How I wish pé mo ní agbára kọ́kọ́ tí mo lè fi help àwọn ọmọ yẹn. Ó dàbí ìgbà tí mo tán stab mi ní àtìní. Àwọn ọmọ yẹn wá sọ fún bàbá Tinubu that they should come to their aid. Ọmọ 13 to 16 years tó marry off forcefully, ọmọ 13 years tó lọ fẹ́ fún bàbá 70 tó ti níyàwó mẹ́rin, tó ti bí ọmọ 20, tí ò mọ ibi táwọn ọmọ lọ. Àwọn ọmọ yẹn wá ń bẹ President Bola Ahmed Tinubu to come to their aid and give them Western education. Wọ́n ní they are craving for Western education, they don't want Alimajiri set of education. Wọ́n láwọn náà fẹ́ contribute something meaningful to the society. Can you imagine? They are begging. Ṣé irú ìgbésí ayé tó fẹ́ fi àyè gbà nítorí ẹ̀sìn, nítorí preaching Mufti Ìwó, nǹkan tí Mufti Ìwó fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ ẹnìyẹn o, kó lọ sílé kéwú, kó kàn ká kéwú lásán. Tó bá tún wá fẹ́ fún ní scholarship, wọ́n láwọn fún ní scholarship kó lọ kọ́ Arabic. Wọ́n promote èdè títí wọn. Kò sí àǹfààní kan tọ́mọ yẹn máa gé níbẹ̀. Àwọn Fúlàní tá wá sọ yìí, tí àwọn ò bá ní, tí Sultan, Malami, El-Rufai, gbogbo wọn àǹkó títí dórí Shettima, tí àwọn ò bá ní Western education, báwo náà ṣe lè wà lórí ipò tí wọ́n wà yìí? You see the wickedness? Ẹ jẹ́ ká ṣí iye wa, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ìran ọmọ aládé ni wá, kì í ṣe ìran ọmọ ajífìtọ̀ màlúù wẹ̀rí. A kì í ṣe ìran tá a máa jí láàárọ̀ kùtù, tá a máa lọ gbá ìdí màlúù pàápàá bí ìgbà tá a ṣí tap, tá a ṣe ṣòrororo wúú ó yá. À ń jí láàárọ̀, à ń run pákó, à ń fọnu, à kí bàbá, à dọ̀bálẹ̀ lọ́kùnrin, à kúnlẹ̀, àwọn òbí wa gbọ́wọ́lé wa lórí, wá súre fún wa. Ìran tí mo ti wá nìyẹn. And we are going to do anything. We shall fight our finger to the bone wípé gbogbo ẹ̀yin mọ̀nàfìkì ọmọ àlè Málì tẹ́ ń gbógun ti ìran Yorùbá, tẹ́ fẹ́ sọ́dẹ̀rọ̀ ẹ̀yìn, onílẹ̀ ti ta wájú o. Greatest káàárọ̀ oòjíire race, great o. Greatest Yorùbá race, great o. Forward ever, backward never. Ìwọ tó o bá wá mọ̀ wípé yes, original ọmọ kọ́kọ́ ó tó àjíire ni ẹ́, iṣẹ́ ti yá o. Ó mọ iye ọdún tí mo ti ń pariwo pé iṣẹ́ ló wà ńlẹ̀, iṣẹ́ ló wà ńlẹ̀. Ṣé ìwọ náà ti wá rí i pé iṣẹ́ ló wà ńlẹ̀? Àti ń ṣe o. Má sùn sẹ́yìn, má rojọ́, ó ti sú ẹ, ó ti rẹ̀ ẹ́, ó ti ṣe, ó ti mọ̀, títí ta fi máa achieve gbogbo nǹkan wa ta fẹ́ achieve, ta fi máa fọ ilẹ̀ Yorùbá mọ́ tó máa dán gbínrín, tí ògo ẹwà adúláwọ̀ tí Ọlọ́run sọ wípé ìran baba ńlá baba tèmi kó o tún ajíire Yorùbá, àwa la máa fi hàn fáyé rí, tó fi máa bẹ̀rẹ̀. A ò ní sinmi, a ò ní rẹ̀wẹ̀sì. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ibi tí o bá mọ̀ pò fìtì, ibẹ̀ ni kò lọ gbámú. Àwa ò ṣọ̀tẹ̀ o, a ò lólódì kankan. By their fruit ye shall know them. Nípa ìwà àtiṣe wọn la fi máa mọ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ àlè tó ti gbàbọ̀dè sí àárín wa nípa ọ̀rọ̀ ẹnu wọn, preaching wọn at everything, yálà nínú ẹ̀sìn Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti ṣẹ̀ṣẹ̀, òun la fi máa mọ̀ wípé alábọ̀dé lélẹ̀. Mo dẹ̀ ti sọ fún yín, kẹ́kọ̀ọ́ ilé kó gbọ́ kó lọ sọ fún toko. Ẹ jẹ́ kí àdán yín kó lọ gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Ẹ rí ibi sásí o, lẹ̀kú ti mú yín lọ́wọ́, torí ohun tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ is more spiritual, kì í ṣe physical nìkan. Dear us, kílẹ̀ lanu kó gbé ẹ̀mí tìpìlẹ̀tìpìlẹ̀. Gbogbo àwọn tí òní ilẹ̀ bá gbé dìde láti ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, gbógun tí wọ́n, kí ọ̀run àtayé kó parapọ̀ kó gbógun ti ayé ẹ̀. Yes, ohun tí mo mọ̀ ni mò ń sọ. Àsìkò ti tó, iṣẹ́ ti yá.
Ìwà ìbàjẹ́ tó ti dẹ̀wù tá a gbé wọ̀ tí àwọn ọkùnrin wá fi dágbádá tó fi wé yọ fìlà, àsìkò ti tó tá a máa bọ̀ forcefully lọ́rùn yín, a máa ṣáná sí gbogbo ìwà ìbàjẹ́ tí àwọn obìnrin tá ti rómòrò tá a fi wé gèlè. Àsìkò ti tó tá a máa fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ tó gbó, tá a máa dáná sun gbogbo àwọn ète mẹ́tẹ àbòsí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wá dìtẹ̀ yàn láàyò nísìn. Àwọn ọmọ àlè àárín wa ti kó ẹ̀yin original ọmọ kan láyà jẹ. Àwa ọmọ ọkọ wá dìde, onílẹ̀ ta wá dìde wípé ká máa sọ fún ẹ̀yin original ọmọ ọkọ wípé ká dìde, dìde lórí ẹsẹ̀ rẹ. Why are you afraid of them? Kí ló dé tó ń bẹ̀rù àwọn ọmọ àlè? Àwọn onílẹ̀ ní kó dìde. Tó o bá mọ̀ wípé original ọmọ ọkọ káàárọ̀ oòjíire ni ọ́, ó ní kó dìde, kó wí, kó sọ, kó ṣe ohun tó yẹ kó ṣe. Má bẹ̀rù ẹnikẹ́ni nínú wọn, ṣùgbọ́n dúró lórí òtítọ́ o. Fi òtítọ́ ṣe o. Tó o bá lọ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó o rò pé bóyá o fi ń gbèjà ilẹ̀ Yorùbá, ẹni tètò bá ṣe fún àìṣe kankan fún ẹ, wàá jẹ gbà, nǹkan ṣe é. Tó bá mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó yí ẹ, ẹ̀mí ẹ̀ gbé, tó lè ṣòtítọ́, tó lè mú àmúmọ́ra àti àfaradà, torí ojú ẹ̀ á rí báyìí. Tó o bá ti wá rí wípé àtijẹ àtimú ẹ̀ ó nira, o ò ní lè ṣe, bóyá kó sún sẹ́yìn. Ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire ń ṣe nǹkan tó máa fi gbowó lọ́wọ́ èèyàn, and that is why tí ò ní ilẹ̀ pọ́ọ̀sì ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé ẹ ti sọ́ di yánmayànmá. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lẹ́yìn. Mo tún kí gbogbo wa, ẹ̀ka lẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Màá wá tún fídíò yìí play fún yín kẹ́ wá gbọ́ dáadáa lẹ́yìn. Ní ìwọ̀nba tí mo play fún yín lọ́jọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní kò clear. Òun lélẹ̀. God bless you as you watch. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share síta. Don't forget your comment.
Along regional structure. The imperative of a Yoruba region. The Yorubas are the people who largely inhabit most of the western part of Nigeria. They, like the Hausa Fulani, are said to have come from the Sudan, led by Oduduwa, their progenitor. This offspring of Oduduwa from Ile-Ife spread all over Yoruba land, including the ancient kingdom of Benin in the present Edo State. The Yoruba also spread across Nigerian borders into Benin Republic, the Republic of Togo, and they are found in large numbers in Ghana, Cote d'Ivoire, and Senegal, among others. They could be said to be equal to the Hausa Fulani in international habitation of the world by their people. The Yoruba number between 30 and 40 million in Nigeria, and they predominate in Lagos, Ogun, Oyo, Osun, Ekiti, Ondo, and Kwara State. In Kwara State alone, 12 of the 16 local government areas are inhabited largely by the Yoruba, and there are pockets of the Yoruba in Edo and Delta State. They speak the same language, although with various dialects. You will hear Ijebu sing their own, Ife sing their own, Ijesa sing their own, but they are all Yorubas, and they claim one ancestry. The Yoruba border the Hausa Fulani directly to the northwest and north central of Nigeria. The Yoruba knew civilization very early. By the time of the arrival of the British and other European explorers in Lagos and Badagry Coast, they were many times ahead of other ethnic groups in civilization, always wanting to be the first in everything. In education, they are far ahead of every other nationality. Even the Igbo, with whom they used to be in competition. There is hardly any nuclear family in the whole of Western Nigeria that has not produced at least a university graduate. This is why they are the most articulate in Nigerian politics. Their politics is, however, republican, many times unbending, many times unyielding, and even in the face of naked realities. The Yoruba have developed a culture of each man unto himself and God for us all, which have become a disservice to themselves and their people in present-day realities of further centralized federal arrangement. Finally, on the whole, Yoruba people are largely peaceful and progressive in their ideas, thoughts, and actions. An autonomous region for the Yoruba will make them a beacon of light to other regions as it were in the First Republic. No doubt, an autonomous region for the Yoruba is imperative and expedient. This makes restructuring of the federal architecture non-negotiable. The federal architecture must be restructured. And let me add this addendum. In terms of mineral resources, if you are contemplating survival of Yoruba as a region, Igbeti in Oyo State has large deposit of marble. South Africa. When you are thinking of bitumen, Ondo State is the second in the whole world after Canada with large deposit of bitumen. There is gold in Ilesha. Cocoa is all over the Yoruba land. And the tallest building in Africa then was built with cocoa money, cocoa proceed. We call it Cocoa House. The tallest building in Africa at that time. Interestingly, the Yoruba got television first in the whole of Africa. There was a television house in Ibadan. Before France, before Poland, before most of these European countries, Yorubas have television. It was that television that metamorphosed to NTA today. In fact, one of the early general managers of the Nigerian Television Authority in Ibadan happened to be Ambassador Yemi Farounbi, because the first television house in Africa was in Ibadan. So if you are talking of security, fine. When Arakunrin was alive, he initiated the idea of Amotekun. And all over the Southwest now, most of the state, they have the Amotekun Corps in terms of security. So when you look at the Yoruba, the number of universities in that region today, they are very many. In fact, the leading teaching hospital in Nigeria, which the king of Saudi used to come for treatment, happened to be the University College Hospital at Ibadan. So, if you are talking of region, the Yoruba are fully qualified and competent to run their region because we can easily leverage on the experience of our first premier, the late Saint Chief Obafemi Awolowo.
Tó ọ̀rọ̀ rèé o, òun lẹ tún ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa tán lọ represent wa lórí ọ̀rọ̀ regional àbí restructuring. Tẹ bá dẹ̀ gbọ́ gbogbo àlàyé tí àwọn bàbá wa ṣe ń bẹ̀, ó yé wa yékéyéké. Èwo ni àwàwí ẹ̀ ń bẹ̀ wípé ìran káàárọ̀ oòjíire Yorùbá àti kọ́kọ́ ń lo TV kí France tiẹ̀ tó rò wípé àwọn fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní lo TV ní ilẹ̀ kóòtù. Ẹ wo Cocoa House, owó wo ni wọ́n fi kọ́? Owó kòkó. A ní àwọn oríṣiríṣi nǹkan nílẹ̀ káàárọ̀ oòjíire. Báwo la ṣe bára wa níbi tá a bára wa? Ọmọ Yorùbá, iṣẹ́ ti yá o. Ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ jẹ́ àgbé tìṣẹ́gbẹ̀ẹ́, kò síbi tó máa gbé wa dé. Ọ̀tẹ̀ máa ń tẹni rì ní tí a bá jáwọ́ láàrin ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ máa ń sọ ní dèrò ẹ̀yìn, a ní dèrò ẹ̀yìn, ẹni iwájú ni wá o. We lead in Nigeria and every other person, every other tribe follow. Lásìkò tá a wà yìí, ọ̀tá ló yí wa ká. Kí Kírísítẹ́nì káàárọ̀ oòjíire Yorùbá kó má tí ì wá sí mi, kí ìran ọmọ káàárọ̀ oòjíire Yorùbá kó má tí ì wá sí mi, kí mùsùlùmí ọmọ káàárọ̀ oòjíire Yorùbá kó má tí ì wá sí mi, kí oníṣẹ̀ṣe ọmọ káàárọ̀ oòjíire Yorùbá kó má tí ì wá sí mi, kí ìwọ tó ti ẹ̀ṣẹ̀ sí kankan kó má tí ì wá sí mi, nítorí pé láàrin ọ̀tá ló wà. Lásìkò yìí, it is fight to finish. Àjà akọ̀fẹ́ gbogbo nǹkan tó ti bàjẹ́, àfẹ́túnṣe ni. Kí lára àwọn ìdí kí tó mú next video wá fún yín? Kí làwọn ará ìdí tí àwọn ará bí ṣe sọ wípé sẹ́ Tinubu ò gbúdọ̀ ṣe second term? Kì í ṣe pé mo wá campaign fún bàbá Tinubu mi ní kò dìbò fún mi, ní kò má dìbò fún, ṣùgbọ́n mo ní láti ṣe àwọn àlàyé tó bá yẹ kí n ṣe kí gbogbo wa jọ mọ nǹkan tó ń lọ.
Kí ló dé tán ní kò ní í ṣe second term? Kí ló ṣe? Wọ́n ní lára ìdí tí ò ṣe gbúdọ̀ ṣe second term ni wípé gbogbo nǹkan tó belong sí north, ó ti pín sí south. Mi ì mọ̀ bóyá statement yẹn nítumọ̀ létí wa. Wọ́n ní gbogbo nǹkan tó belong sí north, Tinubu ti pín káàkiri gbogbo south. Nǹkan tó ń refer sí láàrin yẹn á ti wà lórí TikTok. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, á ti wà lórí TikTok. Ẹ ṣe. Wọ́n refer sí pé gbogbo nǹkan tó belong sí north, north náà refer sí àsí Nàìjíríà o. Nǹkan tó belong sí Nàìjíríà tó kó gbogbo ẹ̀ lọ, àtẹ̀yí tó wà nílẹ̀ kó tó ajíire ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, tó kó gbogbo ẹ̀ lọ, tó kó lọ sí north. Àwọn wá ń claim ẹ̀ ń sìn. Nígbà tí bàbá débẹ̀, bàbá wá pínre, ó láre, ó pín taṣarán faṣarán, ó pín ta eléfẹ́lẹ́, ó pín ta eléfẹ́lẹ́. Kò yẹ kí gbogbo kinní wà ní north nìkan nígbà tí ó ṣe pé north nìkan ló wà nù Nàìjíríà. Àwọn region tó kù ńkọ́? Wọ́n wá pín gbogbo ẹ̀, wọ́n pín ire, wọ́n láre bí ọmọ Ọlálọ́mí, ọmọ abíṣujókọ, ikọ̀ ògbúdọ̀ ju kọ́ lọ. Wọ́n wá nítorí pé bàbá Tinubu ń pín ire, ó ń láre, kò fi gbogbo nǹkan, especially nǹkan ogun, ó wà lára nǹkan tó ń bí wọn nú. Kíní yẹn, agbára gbogbo nǹkan tó pé tó bá sọ wípé ogun dé nínú Nàìjíríà lénìí, gbogbo nǹkan tó máa fi protect wa, gbogbo nǹkan ogun tó fi jagun, north ló wà. Kò sí kankan lọ́dọ̀ wa south kí bàbá Tinubu tó débẹ̀. Ó wà lára nǹkan tó ń encourage wọn tó ṣe ń ṣe gàràgàrà mọ́ everybody, every region, every other ethnic or tribe ní Nàìjíríà, wípé they are the one, láìsí àwọn kò sí nǹkan kan. In fact, wọ́n ti ẹ̀ ń ṣe níṣe wípé gan-an bí ìgbà tí wọ́n jẹ́ pé wọ́n ń fi wálẹ̀ wípé ẹ̀ ṣe bọ́mọ El-Rufai ti sọ́rí, ó ti sọ́sọ̀ online, ó ní gbogbo wa, àwa Christian, à ń ṣe bẹ́ẹ̀ ni pé kínní ipe tí wọ́n bá ready fún wa pé wọ́n fẹ́ pa gbogbo Christian run ní Nàìjíríà lẹ́nìí, ó náà máa ṣe successfully tí ó sí nǹkan kan, kò sí nǹkan tá a máa ṣe sí, because gbogbo nǹkan àmúṣagbára Nàìjíríà, wọ́n ti kó sábẹ́ ọ̀dọ̀ wọn. Bàbá Tinubu wá kó wá pín bó ṣe yẹ kó ṣe wà. Inú burúkú wá ń bí wọn. Wọ́n wá ní kò gbúdọ̀ ṣe second term. Èèyàn tó yìí wá first term tó máa nídìí second term lọ́wọ́ wọn, tó dé yìí ń wúrú ìwà yìí, tó bá wá ṣe second term, kí ló fẹ́ dá lára gangan? Àwọn làwọn ń rí idán. Ìwọ jókòó ẹjọ́ ẹjọ́, òun jókòó ti àwọn tó jókòó sórí social media látàárọ̀ dalẹ́. Ibo ló ti réyàn tó jókòó látàárọ̀ dalẹ́ 24/7 tó rojọ́, tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé? Torí gbogbo ìgbà tó fi jókòó, tó rọ̀dí mọ́ bẹ́ẹ̀, tó dojú òbòdélé àbí ó dẹkùn bolẹ̀ síbẹ̀, gbogbo nǹkan ti move forward, oríṣiríṣi news ló ń lọ, ìgbésẹ̀ ló ń lọ. Òun kàn rojọ́, kàn rojọ́ òfò ń bẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá máa sọ̀rọ̀ fún ẹ tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ politically ní ilẹ̀ káàárọ̀ oòjíire láàrin àwọn àgbààgbà? Kò sí kankan tán mọ̀. Wọn ready àti ṣe research. They are lazy to do any little research. Gbogbo nǹkan tó bá rí, àtàmọ́ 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 àtàmọ́, wọn á wá jókòó sí online, wọn á wá máa condemn ẹ, Tinubu is this, ẹ Tinubu. Ṣé Tinubu òun náà ló kó subsidy jẹ? Tí northerner bá bọ́ síta, tó bá sọ wípé ẹ rí pé Àtíkù bọ́ síta, ó ní tí òun bá tá bá dìbò fún òun, ó lóun máa dá subsidy padà. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ara nǹkan tá à ń sọ fún yín, ẹ gbọ́, àwọn cabal ló ń pín subsidy, owó subsidy láàrin ara wọn. Àwọn Fúlàní caliphate ló ń pín owó yẹn láàrin ara wọn. Tinubu stop subsidy, ẹ̀mí wọ́n fẹ́ pín owó yẹn kọ́kọ́ wọlé, wọn rí ṣe ń gbáyìn, and you want them to be happy with him. Wọ́n pín gbogbo nǹkan ilẹ̀ Nàìjíríà tó kó lọ sí north, tó fi ń halẹ̀ mọ́ gbogbo àwa south. Àbọ̀ ò mọ̀ wípé northerner, Fúlàní, wọ́n halẹ̀ mọ́ àwa southerner ni. Wọ́n máa ń rí wa bẹ́ẹ̀ ni wípé kí ló ń ṣàwọn eléyìí tá a bá ready fún yín. Wọ́n wá wọ́n treat wa, wọ́n ń hùwà sí wa bẹ́ẹ̀ ni wípé àwa làlejò, àwọn onílé. Báwo ni onílé àlejò ṣe délé tó gba ilé mọ́nílé, tí onílé wá di àlejò? Ọ̀rọ̀ ńlá bẹ́ẹ̀ kẹ́. Tí àwọn àgbààgbà náà bá ṣe mistake, ṣé ó yẹ kí ìwà àtẹ̀mí náà ká dẹ̀ tẹ́ pa sórí mistake yẹn? Àwọn kan ni wọ́n ṣe mistake yẹn, àwa generation kan náà la máa tún mistake yẹn correct, and that is what nǹkan tí ò ní lè jí ìwà àtẹ̀mí fún nísìn ká ṣe. Tó bá wá jẹ́ ibi tó ti máa máa pòkọ ìbànújẹ́ fún ẹ, tó máa rí Tinubu bí ọ̀tá ẹ, òun ló fẹ́ jókòó tó fẹ́ máa gbọ́, go ahead. Ṣùgbọ́n ìgbà tí Buhari wà ń bẹ̀, èrè wo ló jẹ́? Kí ló èrè tó jẹ́ lára government ẹ̀? Kí ló dé táwọn tó dojú òbò bolẹ̀ síbẹ̀, tó ń gbé ṣépè, tí wọ́n ṣe oríṣiríṣi, àtàgbàlagbà, àtọmọdé, àtọkùnrin wọn, tó ń condemn, tí wọn ò mọ nǹkan kan? They don't even know what is happening. Ẹlòmíì wọ́n ti fún lówó bóyá wà yẹn, ayé ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́ tó ń pera wọn ní blogger online. Tó bá ti rówó, kò sí nǹkan tó kàn wọ́n. Ayé èèyàn bá jóná, kò kàn wọ́n.
Fúlàní gan wọn á gbọ́. Ṣé ọmọ Nàìjíríà kan náà lọ ń toast Fúlàní online tí ó bá ṣe pé gbogbo wa pariwo lé wọn lórí tán, lọ mú account number sílẹ̀ tán, sọ, "Fúlàní, come and give me money now, where are you?" Tán mọ ìkà appointment, wọn fẹ́ lọ bá Fúlàní ní hotel. Wọn ò mọ láì dáa. Wọn á wá gbowó, ìwọ náà wò, wọn á wá máa wí kàntànkàntàn, ìwọ náà wá jókòó síbẹ̀, wàá máa sọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Pàpà ẹ parẹ́, ó lóun pajá. Màá máa sọ òtítọ́ fún wa, bó bá wù yẹn gbọ́, bó bá wù yẹn má gbọ́. Tinubu need nothing from every one of us. Kò nídìí nǹkan kan látọwọ́ wa, wa la nídìí nǹkan látọwọ́ ẹ̀. Think. Ọlọ́run á máa lọ́ra ẹ̀mí, ẹ jẹ́ agbọ́ràn. Ọlọ́run á máa lọ́ra ẹ̀mí bàbá Tinubu. Ikú ò ní pa bàbá yẹn fún wa lọ́wọ́ nísìn. Tinubu ò nídìí kankan lọ́wọ́ wa. Kí ló nídìí? Ṣówó ẹ ló nídìí ni? Mò ń bi ẹ́. Ṣé connection ẹ ló nídìí ni? Answer me now. Ṣé connection ẹ ló nídìí ni? Ṣé contract ló nídìí látọ̀dọ̀ ẹni, àbí ó nídìí godfather òun gan bàbá bàbá, àbí kẹjẹ́ ká fún ní support? Ẹ ti gbàgbé wípé first time 2023, gbogbo wa, including us, Yorùbá Nation, la bójú ẹ̀ jẹ́ pé àní dìbò fún. Èmi lọ́dọ̀ títí wa kò dẹ́ ṣe pé bí yá hate ẹ̀. Nǹkan tó ń fèsì ń sìn là wá wò pé àwọn wéré wọ́n àpamọ́ yìí, wọ́n lè jẹ́ kó rí nǹkan kan ṣe. Bàbá, ẹ tún fẹ́ máa fà á kínní long ni, ẹ ṣe máa bò ká kúkú fọwọ́sowọ́pọ̀, ká kúkú dá dúró. Ṣùgbọ́n gbà tán ní pé kò lè rí àti ṣe kinní yẹn bẹ́ẹ̀ yẹn, kò rọrùn. Ó ní àwọn ìgbésẹ̀ tán ní láti gbé. Ó dẹ̀ ní bọ́n ṣe máa rìnrìn àjò yẹn, torí Nàìjíríà, a lot of tribe ló kó papọ̀. Kò rọrùn fẹ́ni tó bá létí tó fẹ́ gbọ́. Okay, here we are. Tí wọ́n bá fún wa ní regional, tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀, torí lórí ọ̀rọ̀ yìí, àwọn kódà máa ṣe rally lé lórí. Government no dey keep person for that one, they no dey arrest person. A máa ṣe peaceful rally fún bàbá pé bàbá, regional land demand ẹ fún wa. Gbogbo every other tribe nínú Nàìjíríà náà dẹ̀ fọwọ́ sí i. Àwọn Fúlàní nìkan náà ṣe báyìí ṣe báyìí bẹ́ẹ̀. So tó já sí wípé tribe ẹyọ kan ó ṣe máa wá gbà wá tó kù ṣubú. Ẹ má jà fọwọ́ ara wa ṣera wa, ẹ jẹ́ agbọ́nmọ́ tinú wa o. Ẹ má jà rò wípé Tinubu la fẹ́ bojú ẹ̀jẹ̀ ìgbà tá a dìbò fún ní 2023. Bàbá yẹn gbéra ẹ̀ débẹ̀ o.